A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba tó mọ ọjọ́ òní wá sáyé. A dúpẹ́ lọ́wọ́ gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ọlọ́lá jùlọ Ṣèyí Mákindé. A dúpẹ́ gidigidi lọ́wọ́ wọn fún ètò ọ̀tún àwa PMS Ọ̀yọ́ State tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé kalẹ̀. A dúpẹ́ lọ́wọ́ deputy governor Ọ̀yọ́ State. A sì dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ìgbìmọ̀ ilé aṣòfin pátápátá. A sì dúpẹ́ lọ́wọ́ gbogbo aráàlú Ọ̀yọ́ State. A dúpẹ́ gidigidi ní ọwọ́ wọn. Inú wa dùn pẹ̀lú àwa olóyè tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọlọ́run ní jẹ́ kí ìpínlẹ̀ Ọ̀yọ́ bàjẹ́. Àwa tí wọ́n dẹ̀ ṣẹ̀ṣẹ̀ yàn yín, àwa náà ṣe ìlérí fún gómìnà wa pé wàhálà kankan kò ní ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ State. Gbogbo tí wọ́n bá fẹ́ pátá la máa bá wọn fẹ́. Ibi tí wọ́n bá fi ọwọ́ wa sí náà ni ọwọ́ wa máa wà. Nítorí bá ní ká ṣe, òun la máa ṣe. A ṣe ìlérí fún ọ pé kò ní sí wàhálà kankan ní Ọ̀yọ́ State. A dẹ̀ cooperate pẹ̀lú wọn. Lágbára náà, ìpínlẹ̀ Ọ̀yọ́ àtàgbègbè ẹ̀ kò ní bàjẹ́ o. Ọlọ́run Ọba tó ń kọ́ gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́, tó ń kọ́ wọn mọ̀ ṣe, Ọlọ́run àti máa mú wọn tẹ̀síwájú, nítorí ohun tí wọ́n ń ṣe yìí, àwòkọ́ṣe ni fún gbogbo South West. Kì í ṣe South West nìkan, Àwòkọ́ṣe ni fún gbogbo Nàìjíríà, because gbogbo state kọ̀ọ̀kan ni wọ́n ti ń padà sí PMS.
gbogbo àgbáyé.
Àwa fi eléyìí àfi bí Ọlọ́run fún wọn. Ọlọ́run ní dàlámà rí wọn rí. Ọlọ́run wà pẹ̀lú wọn, pẹ̀lú gbogbo àwọn ìgbìmọ̀ wọn. Ọlọ́run wà pẹ̀lú wọn. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ní Alhaji Tọ́míwá Ọmọlẹ́wà. First assignment ni mo yan Jẹ̀lílì Ẹ̀míọlá ní PRO Ọ̀yọ́ State. Wọ́n máa rí ìyàtọ̀, tínú wọn máa dùn. Àwa kọ́ la máa ròyìn nígbà tí iṣẹ́ bá bẹ̀rẹ̀. Fún ara wọn ni wọ́n mọ̀ yín gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú iṣẹ́ ribiribi tá a bá ń ṣe.